Ṣàánú mi, kọ́, ṣàánú mi, jọ, àánú ni mo bẹ̀rẹ̀ fún. Bàbá ṣàánú mi, aláàánú mi tètè wá mi rí o. Ẹni tó máa ràn mí lọ́wọ́, Ọlọ́run dákun ràn wọ́n lọ́wọ́. Aláàánú mi tètè wá mi rí o. Ẹni tó máa ṣàánú mi, Ọlọ́run dákun ràn wọ́n lọ́wọ́. Màlúù tí kò nírú, ṣe bí wọ́n ló ń bá lè ṣinṣin. Mo gbójú mi sókè sí ẹ, níbo nìrànlọ́wọ́ mi yóò ti wá? Táyé bá sọ pé kò wá tán, Ọlọ́run gbérànwọ́ dìde o. Kò sẹ́dá tó mọ bómi ṣe wọnú àgbọn, fọ̀rọ̀ mi ṣe yánú fún wọn o. Ṣàánú mi o. Bàbá, show me the way wey I pray for, káyé má ṣe yẹ̀yẹ́ mi o. I pray for the mercies of God. Shower your blessing for your boy. I pray for the mercies of God. Shower your blessing for me. Aláàánú mi tètè wá mi rí o. Ẹni tó máa ràn mí lọ́wọ́, Ọlọ́run dákun ràn wọ́n lọ́wọ́. Aláàánú mi tètè wá mi rí o. Ẹni tó máa ṣàánú mi, Ọlọ́run dákun ràn wọ́n lọ́wọ́. Àjùmọ̀bí ó kan tàánú, ẹni tọ́lọ́run rán sí ni ló ń ṣe ní lóore. Ẹlẹ́dàá mi, orí mi àtọkùn mi, tètè gbé mi débi ire, tètè sí mi débi ire. Ayé má pa kádàrá, kọ́ má fọwọ́ aago sẹ́yìn o. Olówó bí ọkọ ya, olówó láyé wọn, bàbá ṣàánú mi o, gbàdúrà mi o. I pray for the mercies of God. Shower your blessing for me. I pray for the mercies of God. Shower your blessing for me. Aláàánú mi tètè wá mi rí o. Ẹni tó máa ràn mí lọ́wọ́, Ọlọ́run dákun ràn wọ́n lọ́wọ́. Aláàánú mi tètè wá mi rí o. Ẹni tó máa ṣàánú mi, Ọlọ́run dákun ràn wọ́n lọ́wọ́. Omijé ojú mi béèrè àánú rẹ̀, ìṣẹ̀dá mi béèrè àánú rẹ̀. Bílíkìú for London, kò gbá gírí ọkọ̀ òyìnbó olùsọ CEO Cash Prince Akuba Entertainment, Ọlámídé MD Àmùdá Èkó, Captain Cash Kàpó gbogbo Georgia, Dami Tokyo, Òòṣà for Dubai o, ìbílẹ̀ ńlá NSD yẹ Dubai, Climax Travel. Ẹlẹ́dàá mi máa sùn, ìṣẹ̀dá mi máa sùn, àánú ni mo béèrè fún. Bàbá ṣàánú mi.